Fojú sunkún ọmọ mi. Ẹ má jẹ́ káráyé di ẹrù tí ò ṣe tèmi lé mi lórí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣàánú fún mi. Igi àkọ́ṣẹ́ mi ní Prime jẹ́. Ẹ má jẹ́ fojú sunkún, ẹ má yẹ kó fọmọ mi dígun, ẹ jọ̀ọ́.
Na Prime Boy mama na im dey cry o, wey dey shout like this after wey the police don carry the boy, say him be suspect with wetin really happen to Mohbad. Mama don come outside now dey beg people say make dem help am, make dem help am. Call Iyabo Ojo, call all of them, say make dem please, make dem help am, say the boy no know anything about this thing wey happen. My people, this is too emotional. But shey we go talk say because of emotion now, make dem no do their job, make police no do their job? Shey na Prime Boy na him do this thing, abi no be him do am? Wetin una think about this matter? Guys, I wan make una listen to this woman, make una listen to wetin he wan talk. Though na Yoruba him speak, but maybe I fit still come translate am for una sha. But make una listen to this woman, make una hear wetin this woman wan talk about the matter wey dey ground. No forget to subscribe, no forget to on your notification button, no forget to give thumbs up for this video, no forget to share this video. God bless you as you watch. Bye for now.
Ẹ̀yin ọmọ Nàìjíríà rere, ẹ̀yin mo ní bá sọ̀rọ̀, ẹ̀yin abiyamọ tòótọ́ ni mo ní bá sọ̀rọ̀, torí tí mo yẹ jáde o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú fún mi o. Ìyábọ̀ Òjó, bóyá ń lọ tó ń bọ̀, ọ̀nà ò ní dímọ̀ ẹ o. Ayé ò ní gbọmọ lọ́wọ́ ẹ. Ìyábọ̀ Òjó, jọ̀ọ́, ẹ dìde ìrànlọ́wọ́ fún mi o. Mo mọ̀ pé ó máa ń sọ òótọ́ ló máa ń sọ. Ayé ò dẹ̀ ní gba ọpọlọ ẹ o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ dìde ìrànlọ́wọ́ fún mi. Ìyá Prime Boy ló ń sọ̀rọ̀ o. Ìyá Prime ní o. Ẹ jọ̀ọ́ o, mi ìfẹ́ mi ní ẹni tí o, mi ní èèyàn, mi ní ẹnì kankan o. Ọmọ àtàpátá dìde ni mí. Ìtorí ẹ̀ ni mo yẹ ká ọmọ mi ní bí èèyàn ṣe ní ìtẹ́lọ́rùn gbogbo nǹkan tó bá ní. Ṣòye yìí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo nídìí ìrànlọ́wọ́ yín. Ẹ dìde ìrànlọ́wọ́ fún mi, gbogbo ẹ̀yin abiyamọ. Ẹ má jẹ́ fojú sunkún ọmọ mi. Ẹ má jẹ́ káráyé di ẹrù tí ò ṣe tèmi lé mi lórí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú fún mi. Igi àkọ́ṣẹ́ mi ní Prime jẹ́. Ẹ má jẹ́ fojú sunkún, ẹ má yẹ kó fọmọ mi dígun. Ẹ jọ̀ọ́, Hamzat, ẹ dìde ìrànlọ́wọ́ fún mi. Ẹ jọ̀ọ́, mo nídìí ìrànlọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, ẹ ní fojú sunkún ọmọ. Ọmọ yóò ní jẹni tán wọ. Ẹ jọ̀ọ́, mi ìná ọmọ tó lè ṣe orúkọ bẹ́ẹ̀ yẹn, nítorí Mohbad gangan, ikú ẹ̀dùn èmi gangan àti Ibrahim gangan fún ara mi. Ikú ẹ̀dùn àwọn méjèèjì, kò sẹ́ni tó lè ràn ọmọ mi lọ́wọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ dìde ìrànlọ́wọ́ fún mi. Torí Ọlọ́run, ẹ má yẹ kí n fojú sunkún ọmọ. Ẹ dìde ìrànlọ́wọ́ fún mi o. Ìrẹsì ni mò ń tà o, mi kọjá àyè mi o. Ẹnu ọ̀nà lémi dẹ̀ ni mo ti ń ta. Ọmọ mi ò kọjá àyè wò mí lẹ́ni tó ń pààyàn nínú ìran mi. Mohbad tẹ́lẹ̀ ń sọ yìí, èmi àti ẹ̀ lájọ́ ń gbé pẹ̀lú àwọn ọmọ mi. Ẹ lọ béèrè, kẹ wá ságbó wa, kẹ wá béèrè. Èmi ni èmi àti wọn ní 24 hours lájọ máa ń wà bí ibi tí mo ti ń ta oúnjẹ ń ta bí. Mohbad ló kan ọbẹ̀ fún mi. Ìgbà káfíńtà òun ló kan ọbẹ̀ fún mi, òun àtàwọn Ibrahim lọ́jọ́ kan ọbẹ̀ fún mi. Ẹjọ́, ṣé kú ọmọ náà ló máa wúlò fún mi, àbí Ibrahim ló fẹ́ wúlò fún? Àwọn èèyàn ti fi Mohbad dá mi lóró, wọn jẹ́ kí n jèrè ẹ̀, wọn jẹ́ jèrè iṣẹ́ wàhálà tó mo ṣe lórí ẹ̀, tó ṣe àsìkò tó fẹ́ máa ràn mí lọ́wọ́, òun ló mú Mohbad kúrò. Ẹ má jọ tún gbà Ibrahim lọ́wọ́ mi, ẹ jọ̀ọ́. Ẹ má jẹ́ kó gbà Ibrahim lọ́wọ́ mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ̀yin abiyamọ, ẹ ṣàánú mi lórí ọ̀rọ̀ Prime, ẹ jọ̀ọ́ o. Hamzat àti ẹ jọ̀ọ́, ẹ dìde ìrànlọ́wọ́ fún mi o. Ìyábọ̀ Òjó, ẹ jọ̀ọ́, ẹ dìde ìrànlọ́wọ́ fún mi, ẹ jọ̀ọ́ o. Aráyé ò ní gbọmọ lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́. Ẹ ṣàánú mi lórí Ibrahim, ẹ jọ̀ọ́ o. Mo pè yí o, mo pè yí o, mi ìnẹ́nì kankan, mi ò ní ìyá mọ́, mi ní bàbá, kò sí olówó kankan nínú ìran mi. Eléyìí tó ṣẹlẹ̀ yìí ti pọ̀ jọjọ orí mi lọ ju o. Mi ní agbára kankan. Ọlọ́run má jẹ́ kí n jẹ gbèsè gbogbo àwọn jọlọ́jà tí mo lọ ń gbà gbèsè tí wọ́n dé. Ṣàánú mi, ẹ má yẹ kó gbọ́mọ mi o. Ẹ ṣàánú mi, ẹ fojú àánú wò mí, ẹ jọ̀ọ́ o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ní fojú sunkún ọmọ, ẹ ṣàánú mi o. Mo pè yín ní o, kẹ́ lè ràn mí lọ́wọ́. Ẹ̀yin náà ní fojú sunkún ọmọ yín, ara yóò ní jọmọ gbà mọ́ yín lọ. Ẹ má jọ já Ibrahim gbà mọ́ mi lọ́wọ́. Igi àkọ́ṣẹ́ yóò ní wọ mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ dìde ìrànlọ́wọ́ fún mi o. Hamzat àti Ìyábọ̀ Òjó, mo mọ̀ pé máa ràn àwọn èèyàn lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ dìde ìrànlọ́wọ́ fún ìyá Prime náà o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ lẹ́jọ́ ìrànlọ́rọ̀ ní di ti yín o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi o. Ọ̀rọ̀ tẹ́ mọ́wọ́ tẹ́ mẹ̀sẹ̀, ara yóò ní dìmọ́ yín o. Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹ má jẹ́ kára ebi tìbí ọmọ mú mi, ẹ jọ̀ọ́ o. Wọ́n ti gba Mohbad lọ́wọ́ mi, ẹ má yẹ kó tún gba Prime Boy lọ́wọ́ mi. Ẹ ṣàánú mi.